Pẹ̀lú bí ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun bó ṣe ń kan ilẹ̀kùn gbọ̀ngbọ̀n, gómìnà ìpínlẹ̀ ọ̀hún tí ó fẹ́ díje du ipò gómìnà fún sáà kejì, ìyẹn gómìnà Adémọlá Nurudeen Jackson Adeleke, ó mà ti ṣe ìpàdé. Wọn ló ti ṣe ìpàdé pẹ̀lú mínísítà ọ̀rọ̀ ìlú Àbújá lásìkò yìí, tó tún jẹ́ gómìnà náà ní ìpínlẹ̀ Rivers, ìyẹn ọ̀gbẹ́ni Nyesom Ezenwo Wike, lórí ètò ìdìbò, tó sì jẹ́ pé gbogbo nǹkan tán láwọn méjèèjì jọ sọ nínú ìpàdé ìkọ̀kọ̀ tí wọ́n ṣe, èyí tí wọ́n ní kò hàn sí àwọn èèyàn, ìyẹn ìpàdé alátìlẹ̀kùnmọ́rí ṣe ní tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ìdààmú wa fún yín nínú ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí. Ẹ rántí pé ọjọ́ 15 nínú oṣù kẹjọ ọdún tá a wà yìí, the 15th of August 2026, ìní ètò ìdìbò gómìnà ló fẹ́ wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun, tó sì jẹ́ pé kùrùkẹrẹ ètò ìdìbò náà ó ti lágbára. Kódà lọ́jọ́rùú tí í ṣe ọjọ́ Wẹ́ẹ̀sì ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, ẹni gómìnà Adémọ́lá Adélékè ẹni ó gbé ìgbìmọ̀ àwọn olùpolongo ìdìbò ẹ̀ dìde, èyí tó túmọ̀ sí pé iṣẹ́ ti fẹ́ bẹ̀rẹ̀, iṣẹ́ yá, iṣẹ́ yá, gẹ́gẹ́ bí àwọn àṣà àwọn ọmọ ìpínlẹ̀ Ògùn. Ṣùgbọ́n tó jẹ́ pé lérògbà láti rí ètò ìdìbò náà láti rí iṣẹ́ láṣeyọrí, wọn ní Adeleke ó ti ṣe ìpàdé ìkọ̀kọ̀ pẹ̀lú Nyesom Ezenwo Wike. Bó tiẹ̀ jẹ́ pé tẹlifíṣàn Yorùbá Tòótọ́ a lè fìdí eléyìí múlẹ̀ bóyá ìpàdé ìkọ̀kọ̀ wáyé láàrin Wike àti Adeleke lóòótọ́, ṣùgbọ́n ọ̀pọ̀ àwọn tó mọ̀ sí ọ̀rọ̀ náà ni wọ́n ń fìdí ẹ̀ múlẹ̀ pé wọn ò jẹ́ káwọn èèyàn mọ̀ sí nítorí pé ìpàdé ìkọ̀kọ̀ ni, àti pé ìlú Àbújá ní ìpàdé náà ni ó ti wáyé. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, wọ́n ní Adeleke, wọ́n ní nítorí bí àwọn ẹgbẹ́ òṣèlú APC bí wọ́n ṣe ń dìtẹ̀ láti gba ìjọba kúrò lọ́wọ́ ẹ̀ ní tipátipá lóṣù kẹjọ ọdún yìí ló jẹ́ kí Adeleke kó lọ bá Wike tí ó jẹ́ adarí ẹgbẹ́ òṣèlú PDP, èyí tí àjọ elétò ìdìbò Independent National Electoral Commission INEC àti ilé ẹjọ́ tó fòǹtẹ̀lù, láti béèrè fún àtìlẹ́yìn wọn, ìyẹn pé kí ẹgbẹ́ òṣèlú PDP gun Wike kó tún ṣiṣẹ́ pẹ̀lú ẹgbẹ́ òṣèlú Accord Party tó ń darapọ̀ mọ́. Bákan náà ni wọ́n ní Adeleke ó bá Wike sọ̀rọ̀ pé gẹ́gẹ́ bí adarí ẹgbẹ́ òṣèlú PDP, ó ní bí ààtò ìdìbò abẹ́lé nínú ẹgbẹ́ òṣèlú Accord Party òun tó bá wáyé, tí gbogbo àwọn olóṣèlú tó tẹ̀lé òun láti ẹgbẹ́ òṣèlú PDP wá sínú ẹgbẹ́ òṣèlú Accord Party, àwọn tí ò bá rí tíkẹ́ẹ̀tì gbà tó bá fẹ́ bínú kúrò, tó fẹ́ padà sínú ẹgbẹ́ òṣèlú PDP, èyí tó lè fọ́ ẹgbẹ́ òṣèlú Accord Party mọ́ òun lórí. Wọ́n ní Adeleke bẹ̀ Wike pé kó má jẹ́ rí tíkẹ́ẹ̀tì gbà láti lè fagídí dúró sínú ẹgbẹ́ òṣèlú Accord Party láti tì òun lẹ́yìn, tó sì ní Wike ó gba eléyìí. Kódà wọ́n ló tún gba Adeleke nímọ̀ràn wípé òun náà rírù ìpèníjà báyìí rí ní ìpínlẹ̀ Rivers lásìkò tó ń fẹ́ ṣe sáà kejì, àti pé òun yóò ṣàtìlẹ́yìn fún un. Ṣùgbọ́n tí wọ́n ní ní tí Wike béèrè lọ́wọ́ Adeleke ni pé ó bá ti wọlé ìdìbò tán, kó padà sínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party PDP, èyí tí wọ́n ní Adeleke tí òun náà tí ó fòǹtẹ̀ lù.